Tàbá ń sọ fẹ́yìn tẹ́ wà Nàìjíríà pé ṣòro àwọn ilé tó ń rí nísìn, bungalow ní gbogbo wọn. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo tún kí gbogbo wa pé àtúkàbọ̀ sínú ìkànnì wa níbi tí a ti máa ń sọ fún wa pé until tí a bá exit Nigeria, a láǹfààní àti lè develop, a dẹ̀ lè transform gbogbo ilẹ̀ Yorùbá to the standard tí ọmọlúàbí lè máa gbé. Kò síbi tí Ọlọ́run dá tí kò fi ọpọlọ sí orí àwọn èèyàn. Ọpọlọ ń bẹ nílé, ìmọ̀ wà, àmọ́ Nàìjíríà ó ti hold wa backwards for a very, very long time, and what we should be doing right now is to push and push for our freedom so that kí development lè dé wá bá wa, kí a lè gbé ìgbé ayé àlàáfíà, kí a dẹ̀ lè wà very much better ju ibi tí a wà nísìn lọ. Gbogbo ibi tó ń wò yìí, ó dàbí ìgbà tíyàn bá ní òun lọ sọ́nà Abẹ́òkúta. Ó mọ̀ pé tó bá dé Abẹ́òkúta, ó máa yàtọ̀ sí Èkó. Now, question tó yẹ kó máa bí rẹ ni pé kí ló dé tí ìgbàlódé àti development ò dé sí gbogbo ilẹ̀ Yorùbá? Láti 1960 tọ́nà àti gba independent, a ṣì wà backwards, kò sí any iota of development. Irọ́ ló gbé kalẹ̀ fún gbogbo wa. Tí wọn náà bá wo gbogbo ibi tó ń wò yìí, wàá rí pé gbogbo ilé yẹn almost similar ní gbogbo wọn pátápátá. Sórí gbogbo ẹ̀, sórí pé more or less like a bungalow. Ìdí tá a ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé àsìkò tí a gbọ́dọ̀ béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá kí a lè mú development wá sí gbogbo local government wa. Gbogbo ibi tíyàn bá lọ nílùú yìí, wàá máa wonder pé kò sí nǹkan kan tán ní ju pé development dé bẹ́ẹ̀ ni. O bá wà nínú London, o bá wà ní Scotland, o bá wà ní Hull, Coventry dé Wales, gbogbo ẹ̀ ní development wà. Bọ́ lọ́dọ̀ tiwa, wọ́n ti fi rọ́, wọ́n ti mọ̀ ń gbọ́ tí Dàpọ̀ Abíọ́dún, governor Ogun State, tó ń sọ pé governor kan ò lè ṣe gbogbo títì èyí tí ẹ̀ ṣe láti 25 years lẹ́sẹ̀ wá ń sọ nísìn ní gbogbo Ifọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, kò sí any kind of development. Sórí pé tó bá wo aago lọ́wọ́ mi nísìn, it's just 7:30 a.m. Tó bá yá, gbogbo wa la máa béèrè fún ẹ̀tọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorstep.